TikTokers, especially àwọn Yorùbá TikTokers kan. Àwọn tí wọ́n rò wípé àwọn ti ní very big platforms, tó jẹ́ wípé platforms wọn, a lot of people ló máa ń gather wá síbẹ̀ láti wá ṣe, bóyá wọ́n wá gain nǹkan, láti wá learn nǹkan, láti wá kọ́ ẹ̀kọ́, láti wá polówó, láti wá solve problem, láti wá solicit for help. A lot of people started out with good intentions. Pé, "Oh, mo fẹ́ káwọn èèyàn wá sórí page mi, kán wá get help, kán lè jẹun, kán lè ríṣẹ́, kán lè rí gbára wò," which is good. But tó bá ti ń di wípé àwa ní team kinní kan, àwa ní team kinní kan, ẹni báyìí èèyàn mi ni, ẹni báyìí ọ̀tá wa ni. Aim àti objective ti bàjẹ́. Aim àti objective ó ti bàjẹ́. And I have a lot to say because téèyàn bá wo àwọn people yìí tó bá ń sọ̀rọ̀, èèyàn á máa wò pé, "Ha, the audacity, the strength tó fi máa ń push narrative." And then ọ̀tọ̀ ni pé àwọn tó wá ń fò kiri, tí wọ́n á wá sọ́dọ̀ ilé, tí wọ́n á sọ hey, tí wọ́n á máa push ẹ̀ sọ̀rọ̀ sígbà ṣàwó. Àwọn náà tún máa lọ sí another page. Wọ́n á tún máa sọ pé sọ̀rọ̀ ṣe gbá ẹni báyìí, ó ń bú ẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó ń sọ báyìí sí, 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 wá lọ wò ó. Wọ́n á máa fi orí àgbò méjì, wọ́n á fi máa gbára wọn lọ́dún lóró. Ẹlòmíì ò lè sọ pé òun fi ìfọ̀kànbalẹ̀ ṣọdún torí wípé àwọn kan ń bára wọn jà lórí TikTok. Kí ni reason tóyìnbó ṣe ṣe TikTok? Ṣé torí ìjà ni? Ṣé torí pé tínú bá ti ń bí wa nínú ilé, ká ya bọ́ta? Ah, ọkọ mi ti ṣẹ̀ mí, mò ń gbé lórí TikTok. Ah, ẹbí mi ti ṣẹ̀ mí, ọ̀rẹ́ mi àtijọ́ ṣọ̀rẹ́. Nǹkan. Gbogbo ẹ̀ kan wá di rúdú ń jágba, jágba ń rúdú, kò tiẹ̀ wá lórí, kò nídìí. It is difficult to find someone you can follow consistently for some time and keep finding value, because at the end of the day, ẹni yẹn máa disappoint ẹ. Either kan push ẹ or kó nǹkan push ara ẹ̀. Kọ́lọ́run máa ṣọ́ wa. Now, èmi ò sọ pé mi gbọ́n jù o, mi ò dẹ̀ sọ pé mo mọ̀ jù. But àwọn kan wà téèyàn gbọdọ̀ ṣọ́ra fún. Especially ẹ̀yin tẹ́ ní big platforms, tẹ́ feel pé àwọn èèyàn ń gather, èèyàn ń pọ̀. Èmi ò really ní big platform. Èmi ò dẹ̀ ráyè kéèyàn sùn sórí TikTok, kéèyàn wà níbẹ̀ látàárọ̀. In fact, going live for me is like bí ìgbà téèyàn gbéṣẹ́ lé mi lọ́wọ́ ni going live. I don't remember going live. Mi ò rò pé mo go live gan lọ́dún yìí.